Náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Ẹ̀tún pé kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí òwe. Akọni náà ni ó lọ.
Ẹ̀tún pé ń gbọ́ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Akínkanjú ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Ẹgbẹ̀rin kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí ọ̀dẹ̀. Akọni náà ni ó lọ.
Ẹ̀tún gbèrín o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó dà.
Gbogbo ọmọdé wa jẹ́ mi ní wáyé. Iná ta wọ́n jákọ́, òun ló ta ọ̀rọ̀ kan nú, òun ta ọ̀tá, òun náà rán, òun náà ká kì í ra fáwọn kò òun. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá ń lọ rèé bóde àbódì sínú igbó. Ògègè mọ̀ ní o.
Orí àbódì o, ògègè mọ̀ ní o. Orí àbódì o, ògègè mọ̀ ní.
Ó bẹ sà, ó bẹ sò.
Ògègè mọ̀ ní. Orí àbódì o, ògègè mọ̀ ní o. Orí àbódì o, ògègè mọ̀ ní o.
Ẹ ṣeun. Lógun ọ̀fẹ́ o.
Tàlàbí, sí ò sí nǹkan. Lógun ọ̀fẹ́ àti débi ilẹ̀ gbé ń horu. Ara ń fún mi bí ẹni pé wọ́n ti yán lẹ́ẹ̀dẹ́ wa. Ó yẹ orí bẹ́ẹ̀ torí bí adé ilé àlà wa tí wọ́n ti pàdé. Àmọ́ ẹ̀gbọ́n o, kò sóhun kankan fún mi jò tọ́ mi ikú ló nira abẹ́rẹ́ wọn lọ́kọ́ lóko tó di ẹrú tá a gbé wá lórí ńkọ́ ó olúwa mi ó yá bọ́ wájú.
Ẹ̀yin wọ́n ní ọ̀ tani ẹ̀. Ẹ dáná fún ọ.
Àwọn wo ní ìbọn? Parapọ̀ ní bàbá. Parapọ̀ ṣèbó ní òsì àti ìbọn wọn lójú. Lọ́wọ́.
Ó tó ti dájọ́ o, mọ́nàmọ́ná kò ìṣíjú ẹni tí pa kẹ̀kọ́ kò ìṣíjú Olódùmarè. Ẹ fi ayé mú.
Ilẹ̀.
Ayé wo wọ́n mọ ọkọ̀ tó ta ń jẹ́ ọ̀tá ọ̀dọ́rọ̀ táyì.
Tani ó?
Èmi èmi ìjì.
Ìwọ ìjì. Ìjì kan kì í jà kó gbọ́dọ̀. Bẹ́ẹ̀ ni ìjì kan ò ní jà kó gbọ́ lọ. Ẹlẹ́mú kan ìdúró bá ti rojọ́ wá wò. Bí iná bá fẹ́ jó tó bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó ni. Bẹ́ẹ̀ tó bá rómi àgbàgbé ariwo tó fẹ́ pa. Ìjì kó bọ ọwọ́ rẹ lẹ̀.
Ìbọ̀wọ́ mi.
Kó bọ ọwọ́ rẹ lẹ̀. Ó káre wá wo igi ọ̀kan o lọ́mọ fọ́rí ara rẹ mọ́. Kò ní dáa fún ọ. Lọ́mọ fọ́rí ara rẹ mọ́.
Tẹ́lẹ̀.
Ta ní jápárápá wájú ọmọ akúnyányán kò ní dáa fún ọ.
Ẹ ṣeun. Ní báyìí tí ẹ ti pa ewúrẹ́ yìí sídìí ọ̀págun, ó túmọ̀ sí pé ẹ ti fi ewúrẹ́ rúbọ nù. Ṣé wá rí àkàrà tó ń bẹnu báyìí? Méje ni tọ̀págun inú rẹ̀. Méje ni.
Ẹ ṣeun. Ẹ wàá wá ọkùnrin tó bá sọ́ọ̀gùn tí ó jẹ àkàrà méje tó kù ọ̀tọ̀ nù.
Ẹrú ẹ̀yà wọlé.
Ló gọfẹ́ o.
Gbogbo sí àwọn ìlú ọ̀fẹ́ rí ẹni sunkún pọ̀ wọ̀ lọ́la, òrìṣà ńlá ló bu ìfẹ́ rìn àpátákò ní àwọn ẹ̀fọ́ ló ní wọ́n mọ̀ ẹ̀fọ́ sunkún pọ̀ wọ̀ níyì òrìṣà ló bu ìrẹ́ fọ̀ ó dín oníṣe abókù mọ̀lẹ́ jọjọ àjàgbọ́n kan lómi ọ̀fẹ́ tó rẹ̀ mú wa àjàgbẹ́ yín tààrà ìyí tá a gbà lẹ́yìn dandan ni ká gbé délé.
Ọ̀rọ̀ yìí wọ́n nílé wọ́ o. Pé kẹ́yẹ òdìdẹ ṣe bí àti o. Ajá pẹ̀lú wọlé tẹkùn lọ. Ajá wá wọlé tẹkùn. Ó sọ pé òun àpòló láyé jù jẹ. Kò lè ṣeé ṣe o. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ní lè wọ̀ o. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Ẹ wí fún ọ̀sẹ̀ o.
Ẹ wá gbà mí, adífágbẹrú mọ̀ gbé fásánlẹ̀ kọ́mọ sọ̀rọ̀.
Àwò ṣé wọ́n mú ọ lóhùn ni? Àní kí ni bá wí?
Balógun àtẹ̀yìn ìjòyè bá jẹ́ ká múra o, kábẹ́rẹ́ tó bá nù òkun kó má ṣe ṣègbé o.
Olóyè, kí ló ń wí? Àní kí ló ń wí?
Ó gbọ́n ohun tí fa sọnà. Àbí èwo la mọ̀ràn bí ní Ọ̀yọ́?
Kò yé mi ní.
Ìṣe kò fòye gbé.
Ẹ̀yin dí agbẹ̀rú.
Àfíìsí o.
Ṣé n tó ń wí báyìí ni pé ọ̀pá ajé ìlú wa tí wọ́n jí lọ ó ti rìn tẹfẹ́tẹfẹ́?
Bẹ́ẹ̀ ni kábíyèsí o. Àwọn tí wọ́n sì gbọ́ pàdé wọn kọjá ní tá ń bá jà o. Wọ́n kọjá ní tá a dìgbò lù. Òun ni mo ṣe fi pálọ̀wé pé kò sí àrídájú bá bẹ́rẹ̀ tó bá lòkun ní rírí o.
Àmọ́ síbẹ̀síbẹ̀ ó lè ò ní jàgbà kó mọ́ ṣe lójú fèrè. Èèyàn ló ṣàgbé kì í ṣàṣàlùjọ̀nù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Gbé fásánlẹ̀ báyìí kó fún ààrẹ lẹ̀ bá ń bí àwọn bàbá rẹ léèrè pé kí wọ́n yọjú sí mi. Àwọn tani mo tọrọ lẹ̀ lọ́wọ́ bàbá bàbá wọn tí wọ́n jí lọ́pàá jẹ́ mo fẹ́ mọ̀ wọ́n.
Ifá la kọ́ ni lọ́rọ̀ bí ìyẹn kan ẹni o. Ifá ọgbọ́n o. Ǹjẹ́ àwọn aráàbò ni wọ́n jọ pàjẹ́ gbé o? Rárá àwọn kọ́ o. Kárí igun. Báwòdì bára bàbàbà ojúra tó lé àtúkù. Ògúndábìdì. Obìnrin kúnlẹ̀ akọ́lá rẹ̀ jílẹ̀ àlè. Adé ọmọ tìrì tí ìṣayà Ọ̀rúnmìlà. Mo bá mọ kólà ó kólà. Bó bá mọ kókò ó kókò. Èèyàn kì í wá tó jèjì gbòòrò mẹ́kùn kó máa wojú òkú ọ̀run. Ifá ní ká mọ́ wulẹ̀ lágùn jìnnà, ọ̀pá Jésù wọ́n tò sí.
Ẹ dákun nípa gbèrò. Dákun mọ́ ìtí kò fa ilẹ̀ o, ó tún gbé jọlẹ̀ báwa bẹ̀rẹ̀ lọ́wọ́ fá níṣẹ́ àwọn aráàfẹ́ kéyà ní àbáwọn kan.
Ifá kọ́ni láàbí yìí kan ní. Ǹjẹ́ àwọn ará àfẹ́kéyà ni? Wọ́n mọ̀ síta tó ń béèrè. Ifá níbẹ̀.
Ọkàn mi sọ bẹ́ẹ̀, a jẹ́ pé wàhálà dínú, wàhálà ńlá gidi.
Wàhálà bíi tí bó wá ni.
A kò gun jà wọ́n ní, a jagun gidi.
Ẹ wo, Fèkéyà ṣòro ṣígun wọn. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé gbogbo ìlú 16 tí ń bẹ lágbègbè yìí, ọmọ bàbá kan náà ni wọ́n. Èkejì ibẹ̀, Fèkéyà yìí náà ló fún ọlọ́kọ̀ òun àtìgbálẹ̀ tí wọ́n kọ́kọ́ fi roko ìlú kọ̀ọ̀kan nígbà ìwáṣẹ̀. Nítorí ogun àtẹ̀yìnjà ó ní bàbá wọn fi gbé gbogbo agbára ìlú 16 lé ọba Fèkéyà ìgbàanì lọ́wọ́. Yàtọ̀ sẹ́yìn hùn, jagunjagun kankan ò gbọ́dọ̀ ṣígun sí Fèkéyà láì jẹ́ pé Fèkéyà ṣígun sí wọn.
Ẹ̀gbọ́dà.
Kábíyèsí o.
Ẹ̀gbọ́dà.
Kábíyèsí aláyé o.
Lóní jẹ́ àwọn odòkodò tó bá ti gbégi ní bùnbùn, ó di dandan kò ní í fara rẹ̀ sàn lọ.
Ó yẹ kí Fèkéyà mọ̀ pé a kì í gbà sọsọ mú.
Ẹ̀dákẹ́dá tó bá ti ti bí ìpẹ́ kí èrò rẹ̀ mọ́lẹ̀ kò ní fara rẹ̀ lọ.
Mo pa á láṣẹ lórúkọ àwọn bàbá mi àti láàyè ẹkùn akíkanjú tó tẹ orígun mẹ́rẹ̀ẹ̀rìndínlógún ìlú ìlú kí Balógun ṣígun lọ bá Fèkéyà ní kọ̀pẹ́kọ̀pẹ́ sí.
Níjọ́ Níjọ́.
Ọba ti pàṣẹ. Balógun, lónìí sísán wọn ni kò ṣígun.
Kábíyèsí àlàyé o.
Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ pé kẹ́yẹ òdìdẹ ṣe bí àti òrò. Ká má ṣe rí láéláé. Ajá pẹ̀lú wọlé tẹkùn lọ. Ajá wá wọlé tẹkùn lọ.
Ẹ mọ̀ wulẹ̀ jiyàn, kò sẹ́ni tí sùkú ò yẹ. Bẹ́ẹ̀ ni o, ọ̀rẹ́ mi, bórí ẹni bá ti rí gan báyìí, ó ní inú òṣè yẹ tó. Sórí ẹlòmíì ò di sùkú báyìí, wájú orí rẹ̀ ó wà rí bí ọ̀bọ ó ti mọ̀. Dákun, ta lòwe rẹ̀ ń bá wí? Ẹ dákun torí Ọlọ́run, ta ni òdiwọ̀n láàrin wa? Só tún ti bẹ̀rẹ̀? Só ti bẹ̀rẹ̀? Wo bí, sọ fún kínní, sọ fọ́rẹ́ rẹ̀, sọ fọ́rẹ́ rẹ̀ o. Èmi mo tún ṣe ní ìsìn báyìí, èmi mo ṣe.
Òfin ni ọ́ mébó orin la ní o kọ, ṣé a ní o ṣàpèjúwe irun ni? Dákun ṣé mi jèrè.
Ẹ wá gbé mi kọ, ṣe mọ̀ pé bàkà ni mi nítorí ọjẹ́.
Ìbákà ni ọ́, mo fẹ́ràn ẹjọ́ pọ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dákun, tá làwòkó lóhùn àrònú yín?
Àwòkó, èmi ni.
Ọ̀kàrẹ̀, kọrin kankan gbọ́.
Orin. Ẹ wo, èmi ò rántí orin kankan ní ìsìn jàre.
Ilé ládé wà wọ́n ti pé ẹnikẹ́ni tí ò bá lè kọrin nínú yín kí n mọ́ fún un lówó kankan o.
Ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀ o.
Rárá, ó kọ́ ń kọ́. Ó ń ṣe bí olóye o, ó ń ṣe bí oló, aya àjòyè ń ṣe bí olóye o.
Ó ń ṣe bí olóye o, ó ń ṣe bí olóye,
aya àjòyè ń ṣe bí olóye o.
Ó ń ṣe bí olóye o, ó ń ṣe bí olóye, aya àjòyè ń ṣe bí olóye o. Ó ń ṣe bí olóye o, ó ń ṣe bí olóye, aya àjòyè ń ṣe bí olóye o.
Ẹ ṣe àgbọ̀wọ́ ọba ọlára báyìí ṣe ń tẹ̀sí.
Ẹ wo, ẹ má wulẹ̀ bára yín jiyàn. Olórin lè jó níjó, oníjó sì lè jó lórin, àmọ́ alùbàtà kan ìdarin.
Ló bá tán.
Tó ti rí báwọn tó wọ́n jiyàn.
Ìyá wa o.
Ìyá wa o.
Asaki
o.
Ẹ má bára yín jiyàn, mo ti sọ tẹ́lẹ̀.
Ẹ dúró bẹ́ẹ̀. Padà wáyé.
Ẹ dákun, ẹ ṣàánú orí adé, ọmọọba ìlú ìní mi, ẹ dákun, ẹ ṣàánú mi.
Wíwọ ọ̀dẹ dìde, ọ̀yà ìwọ gbé.
Ẹ dákun.
Ọ̀yà
Ẹgbẹ́ ní sọ, mo ní ẹni sọ. Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ bá jọ lọ. Ó yẹ dìbò.
Kí ló dé? Ṣé o fẹ́ dá wa lọ́nà ni? Mo fẹ́ dá yín lọ́nà ni. Kí ló arábìnrin ṣe fún yín? Arábìnrin tó ń wò yìí, ìyàwó tiwa ni. Kò pẹ́ ta sọ́wọ́ orí rẹ̀, èló bá ẹgbẹ̀rún dáradára kan lọ. Bẹ́ẹ̀ ni. Ń gbé arábìnrin.
Rárá o, irọ́ ni wọ́n pa mọ́ mi o. Ẹ wo bẹ́ ṣe ń wò mí, ẹ̀yin lójú ìlú Fèkéyà ni mí. Kódà èmi nìkan ni kábíyèsí bí. Ẹ gbọ́ àwọn ọmọkùnrin dáadáa. Èwo nu wọn ló tọ́ sí mi láti fi ṣọkọ.
Bẹ́ẹ̀ ni orí kòbókòbó. Panu ẹ mọ́, ìwọ náà panu rẹ mọ́. Mo ti rí i pé ẹ̀yin amú òkun ṣìkà ni. Mo ti rí i pé ẹ̀yin ní láàbí oníṣẹ́ burúkú lọ́wọ́.
Wíwọ bẹ́ẹ̀ni wíwọ.
Dúró kí n fọ́ orí yín. Ìrànù wẹ̀nù àwọn ẹni bí rádaràda. Ibo nílùú yín?
Ìlú Fèkéyà, ìlú Fèkéyà.
Ìlú Fèkéyà nìṣó ń bẹ̀. Ṣé o mọ̀ kó mi ara rẹ àtẹ̀jẹ́ ara rẹ ló gbàbọ̀dé? Ọpọlọ rẹ ń ṣiṣẹ́. Tó o bá ní kí awọ́ wọ́n pa ọ yanyan. Rìn! Ó yá yín. Rìn! Balógun. Balógun. Tàlàbí.
Gbogbo ọ̀fẹ́ o. Gbogbo ọ̀fẹ́ o.
Etí rí. Àwọn òun mò ń wò lẹ́yìn rẹ̀ yìí.
Àwọn tí ń tẹ̀lé ọmọ ọba káàkiri nu ṣàdédé mórí wọn. Wọ́n ní àwọn ń lọ lọ́nà odò ni àwọn gidi gan kọ̀ọ̀kan pàdé àwọn, wọ́n sì gbọ́ ọmọ ọba lọ.
Wọ́n gbé ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ dákun ẹ wá ná. Àwọn tí wọ́n gbọ́ ọmọ ọba ǹjẹ́ ẹ dá wọn mọ̀?
Rárá o, a dá wọn mọ̀.
Tàbí dájúdájú wọ́n ti ń kan ilẹ̀kùn ogun nù. Dandan ni kí wọ́n jẹ́ wa. Tàbí ń bọ̀ wá.
Ń bẹ́ ń lé digbí.
Yóò dà fún wọn. Àwọn náà ń bẹ́ ń lé.
Bẹ́ẹ̀ni.
Ebi jùgbùjùgbù bá ń tọ́ ẹja lónìí. Sáwọ̀ báyìí ńlá sàáké lókè.
Bẹ́ẹ̀ni.
Ìró ogun báyìí inú pa kíkanjú lẹ́rìn.
Rílẹ̀ wọ́n tó.
Ọmọ ọba tẹ ẹni wọ́n jí gbé kọ́ yìí.
Sí àwọn tí ẹni wọ́n gbé ọmọ bá rè.
Rárá o, rárá, ẹni tó jí mi gbé gangan ni. Kódà àwọn mẹ́ta ni.
Bó ti wí nǹkan ló ṣe rí.
Èmi mọ nǹkan kan pa jíjí gbé rẹ̀.
Èmi fẹ́ ràn lọ́wọ́ ni. Lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ àbáyé ẹni jẹ́ yìí, òun lèmi ti ràn lọ́wọ́. Mi mọ nǹkan kan pa bọ́ ṣe jí gbé o.
Bàbá mi mo tún dé lónìí o. Lákàáyé òsì mọ́lẹ̀, ègbè lẹ́yìn ọmọ òrukàn, ègbè lẹ́yìn ẹni àdálóró. Ẹjọ́ yẹ mí lónìí o, ẹjọ́ yẹ mí o, kí n ríṣẹ́ o. Eégún ayé, èṣù láàlú ògiri òkò láfihàn ọmọ ẹlẹ́ni tí ń jorí ẹni, ọ̀fẹ́ bàtà kùjọ bomubomu, ọ̀làmúlámú bàtà. Kẹjọ́ yẹ mí lónìí o, kí n má ṣiṣẹ́ o. Ẹ̀wí ilé adó, ọmọ aṣọ̀tẹ̀mọ́rù, ẹ má jẹ́ ń ṣiṣẹ́ o, ẹ má jẹ́ ń ṣìjẹ́, ẹ má jẹ́ ń ṣìmú, ẹ má jẹ́ ń ṣìrìnrìn. Kẹjọ yẹ mí lónìí, kí n má ṣìjẹ́, kí n má ṣìmú, kí n má ṣìlẹ̀tẹ̀. Ẹjọ́ yẹ mí o. Akọ̀wọ̀. Kábíyèsí.
Balógun Atóbí Àìlà, ẹ ti ṣe láti jẹrin.
Ẹjọ́ èmi náà kọ́.
Ẹbí ta wá ni.
Kábíyèsí, ìlú ní sígun Sílùú Fèkéyà láàrin òní sọ́jọ́ 9.
Ó ti pẹ́ jù.
Kábíyèsí, ó ti yá jù, ó ti yá jù, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kì í rówó àbíwá àwọn ará mọ́rọ́gùn ní dákòkò lù.
Àtòbí àyílà ńgbà bá fi odidi oṣù kan pilẹ̀ wèrè, ọdún wo ni ó tó jàgbòrò?
Kábíyèsí, bó bá jẹ́ lóòótọ́ ni ogun tí ìlú fẹ́ kí n ṣí sí Fèkéyà yìí yóò jẹ́ jíjà, ẹ fún mi ní òṣùpá 9. Kábíyèsí, ẹ kẹ́rù wá ní.
Balógun. Kábíyèsí. Nǹkan bàjẹ́.
Kábíyèsí, elédùn ọ̀ní jó bàjẹ́.
Ọkàn ń sọ bẹ́ẹ̀ ni, ó ṣọmọ pé ó ti lọ bí ọrún báyìí tí wọ́n ti gbé ọ̀pá ajé kúrò lójúbọ. Àtìgbà wọ́n sì ti gbé, àjálù tó ti ṣẹlẹ̀ nílùú yìí kì í ṣe kékeré.
Àjálù bíbọ̀.
Balógun, ọ̀rọ̀ tí kábíyèsí ń sọ ohun ọmọ tóbi jù bẹ́ẹ̀ lọ. Kódà lónìí olónìí láàárọ̀ yà láàárọ̀ yìí, àwọn ọ̀nàjà tí wọ́n lọ rè nájà fúnra wọn ṣàdédé ní gbogbo wọn dànù sínú omi. Ọpẹ́lọpẹ́ páwọn òmùwẹ̀ ń bẹ létídò, àwọn wọn bẹ́ wọdò tí wọ́n kó wọn jáde, gbogbo wọn bá ti kú.
Pẹ̀lú bí elédùn òṣèré ajé kẹ́mi kankan ọba lọ náà, ọjà olówó iyebíye tó ṣòfò kò kéré. Balógun, kò kéré gbà mí.
Ẹ síbẹ̀síbẹ̀ ìlú Fèkéyà ó ṣòro dojú ogun kọ, ogun jíjà níṣẹ́ tiwọn.
Kábíyèsí, ibi tí balógun lọ ló dé òun. Balógun jẹ́ kó yé wa yìí pé agbára àwọn ò ká, ọ̀lẹ ní balógun àtọ́bí àyílà wa yìí. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí. Èmi àkọ́wé ọlọ́dà rẹ̀, kábíyèsí o, tẹ́ ẹ bá gbà mí láàyè, mo ṣetán láti lọ gbé ọ̀pá ajé padà sí ojúbọ ìjáwé òdo, kí n sì gbé orí kábíyèsí ìlú, kí n sì gbé wá wáyé kábíyèsí.
Kábíyèsí, ẹ má jà á tìtìkù fún ẹranko kínkín, akọ ọmọ ògùn ó sì tún kọ́ṣẹ́ ogun dójú àmì. Kí ni ọ̀nà mi o?
Kábíyèsí, wọn ò bá fẹ́ pa fún yín, àmọ́ bí mo bá jagun mú mi ṣẹ́gun, tínú yín bá dùn, ẹ dá mi lọ́lá bọ́kàn yín bá ṣe yọ̀ǹda.
Tó o bá jagun tó o ṣẹ́gun tọ́pàá yé padà, kábíyèsí ó rọ balógun àtóbí àìlà lóyè, ó sì di balógun ìlú yìí.
Àkànó, bó ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ ni, bọ́ ọba lè jagun ṣẹ́gun, èdè ọba dédùn tó ọba bó òdó, wọ́n sì fi ọjẹ́ balógun, omi mi kàn sí ní ọmọ mi.
Kábíyèsí, ẹ bọ́ bá ti wá pẹ́ kì í yá ọmọ kábíyèsí, ẹ súre fún mi kí n lọ rí kí n bọ̀ rí. Kábíyèsí, kábíyèsí o, òní kú o, àṣẹ kábíyèsí, òní ràn àṣẹ, ikú ìpòfo
àìsàn yìí ṣe rẹ̀ lẹ̀.
Wò ó, ó ti tàpátá bá àrà lẹ́nu o. Bá a bá pọ́kú, bá a bá pọ́gbọ̀n, bá a bá náà wọ́n bí àdáko sí, bá a bá ti kà pátá báyìí, à á dá pátá sílẹ̀. Ikú ọjà òsì ló ṣe tó fún mi báyìí ńlá díẹ̀ tó kú èèmọ́ bọ̀.
Kábíyèsí, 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 máa lọ kábíyèsí.
Ẹyẹ wọgbó, ẹyẹ fò, ẹyẹ rìsà, ẹyẹ, ẹyẹ àwọn àgbà. Ẹyẹ fò, ẹyẹ wọgbó, ẹyẹ fò, ẹyẹ rìsà, ẹyẹ, ẹyẹ àwọn àgbà.
Àdándorí kodò ohun òsì ẹyẹ, ẹyẹ fífi apá mi ọ̀tún, igbó bí fi ló ń jẹ, ẹyẹ fífi apá mi òsì, igbó bí pa ló ń jẹ, èyí má fún ma fún rìngìdì tó jí kọlẹ̀ ọ̀run bọ̀ wá sílé ayé, ìgbà tààrẹ ló ń jẹ.
Ẹyẹ, ẹyẹ máa bọ̀, òjijì fìrí, ẹyẹ kẹyẹ jẹ ẹyẹ, ẹyẹ máa bọ̀ kó wá sájẹyẹ, ẹyẹ kẹyẹ jẹ ẹyẹ, ẹyẹ máa bọ̀ kó wá sájẹyẹ. Yèyé àwádé o, ọba ẹyẹ,
Òkòkò bìrìbìrì abẹ́ni lórí fẹ́nu wọn mùjẹ̀ lórúkọ tó ń pa wá yá. Ẹyẹ́ké ẹyẹ́fò ẹyẹ́fò gùjẹ̀gùjẹ̀ sára ògiri ògbóró ọmọ nífun alùgbùdùgbùdù níkun àgbà. Igbó jújù lórúkọ tá à ń pekú, ọ̀dàn jújù lórúkọ tá à ń parùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ lẹ́sẹ̀ kún mọ nínú tẹ́rú tẹ́rú lórúkọ tá à ń pàṣàsí. Ẹni bá bínú àwa àyá òlóló òun gbẹ̀du dàṣẹ́dẹ̀ pẹ̀lú tí ń gbé ní mì bí kàlòkàlò ilẹ̀ gbé.
Àwa ẹlẹ́yẹ, kókókó lójú wa lé, kókó kókókó lára wa lé, kókó ọ̀tún ẹyẹ kọ́ńgò, òsì ẹyẹ kọ́ńgò, àwa ẹlẹ́yẹ. Ẹni bá fojú di wá, á rí wàhálà. Ẹni bá fojú di wá, á rí wàhálà. Àwa ẹlẹ́yẹ. Kókókó lójú wa lé, kókó kókókó lára wa lé, kókó ọ̀tún ẹyẹ kọ́ńgò, òsì ẹyẹ kọ́ńgò, àwa ẹlẹ́yẹ. Kókókó lójú wa lé, kókó.
Mo kí yín o, ẹ̀yin Àbẹ̀ní ọmọ odù tá ìbínú dá. Àmọ̀ kó àlejò.
Àlejò ta ni? Àkànó ìṣàlejò ara wa ni.
Síbẹ̀síbẹ̀ àlejò ṣe là kàn ó, nítorí kò bá wa gbé kòkòdé mọ́lẹ̀. Àmọ́ tá a bá wá rẹ́ni tó lóhùn nínú ẹ̀yìn ẹyẹ kéékèèké kó fọ́hùn rẹ̀.
Tí ò bá sẹ́ni tó lọ́rọ̀ nù yín, kákò òun máa bọ́rọ̀ rẹ̀ lọ.
Ẹ ṣeun ẹ̀yin ìyá mi. Ṣé bẹ́yìn nìyá ọba? Ẹ̀yin sì nìyá àwọn olókìkí. Ẹ̀yin lábíàmọ́ ayé, ẹ̀yin sì ní àgbàlagbà àmúlẹ̀. Àwọn tí ò mọ̀ yín ni wọ́n ń pè yín lájẹ. Ẹ dákun, ta ni wọ́n pè tí ò ní jẹ́? Ẹ̀yin lọ́dẹ sápò yòró, ẹ̀yin lọ́rọ̀ ìmọ̀jà sápò yóò oògùn, ẹ̀yin lẹ́jọ́ kọ́mọ lẹ́yìn yọyọ lọ rèé jẹun, ẹ̀yin lẹ́lẹ́dùnmarè kólé ayé lé lọ́wọ́. Ẹ dákun. Ọba ìlú bòódó nílùú àwọn ayíkọ́ndú tó jẹ́ kan lára yín ńlọ́ máa gbéṣẹ́ fún mi. Ó sígun fún mi ni, ó ní kí n lọ rè kógun jẹ ìlú Fèkéya lọ́wọ́ jẹ́ wọn bá yẹn. Dákun, ẹ̀yin ti dọ̀gbà, ẹ dákun, ẹ gbà mí.
Òní ọba Adédùntàn sígun fún ọ kó lọ kọjú ìlú Fèkéya.
Bẹ́ẹ̀ ni ìyá.
Àwọn àyà ń bẹ lẹ́yìn rẹ, ṣùgbọ́n kó o múra kó le.
Bẹ́ẹ̀ ni mọ́mọ́, kódà ó yé mi yékéyéké pé kòkò tí ọba jata ìdí rẹ̀ ó gbóná. Ẹ̀yin ló gba ìdí rẹ̀ tí mo fi wá sábẹ́, ẹ dákun, ẹ gbà mí.
Bó bá rí bí Àkànó, kú òbí tó wà máa bọ̀ láàrin àwọn ìyá.
Àkànó.
O.
Ó yá, mọ́ wí tẹ̀lé mi. Ọ̀tá gbalé.
Ọ̀tá gbalé.
Ìrìn gbalé.
Ìrìn gbalé.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Adífá fún Ọ̀rúnmìlà.
Adífá fún Ọ̀rúnmìlà.
Lọ́jọ́ tó lóun ó deku.
Lọ́jọ́ tó lóun ó deku.
Àwọn ìyá ni ó mọ́ deku.
Àwọn ìyá ni ó mọ́ deku.
Ọ̀rúnmìlà ní kí ló dé?
Ó ní kí ló dé?
Ọlọ́run máa dẹrin ń bẹ lóko.
Wọn lọ́wọ́n máa dẹrin ń bẹ lóko.
Ọmọ eku ni wọ́n wá.
Ọmọ eku wọ́n wá kí.
Ọ̀tá gbalé.
Ọ̀tá gbalé.
Ìrìn gbalé.
Ìrìn gbalé.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Adífá fún Ọ̀rúnmìlà.
Adífá fún Ọ̀rúnmìlà.
Lọ́jọ́ tó lóun ó dẹja.
Lọ́jọ́ tó lóun ó dẹja.
Àwọn ìyá ni ó mọ́ dẹja.
Àwọn ìyá ni ó mọ́ dẹja.
Ọ̀rúnmìlà ní kí ló dé?
Ó ní kí ló dé?
Ọláwọn máa dẹ̀gẹ̀rẹ̀ ń bẹ lódò.
Wọ́n láwọn máa dẹ̀gẹ̀rẹ̀ ń bẹ lódò.
Ọmọ ẹja ni wọ́n ń wá Ọ̀tá gbalé.
Ọmọ ẹja ni wọ́n ń wá kí. Ọ̀tá gbalé.
Ìrìn gbalé.
Ìrìn gbalé.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Ọ̀nà gbá kẹ̀kẹ́ mọ́yẹ̀.
Adífá fún Ọ̀rúnmìlà.
Adífá fún Ọ̀rúnmìlà.
Lọ́jọ́ tó lóun Ó dẹyẹ.
Lọ́dọ̀ tó lóun ó dẹyẹ.
Àwọn ìyá ni ọmọ dẹyẹ.
Wọn ìyá ní ọmọ dẹyẹ.
Ọ̀rúnmìlà ní kí ló dé?
Ó ní kí ló dé?
Wọ́n láwọn ọmọ adẹ̀tẹ̀ ń bẹ lókè.
Wọn láwọn ọmọ adẹ̀tẹ̀ ń bẹ lókè.
Ọmọ ẹyẹ ni wọ́n wá kiri.
Ọmọ ẹyẹ wọ́n wá kí.
Ọ̀rúnmìlà wá ní kí ni kóhùn ó dì.
Ọ̀rúnmìlà wá ní kí ni kóhùn ó dì.
Ìyá ní kó dòkè.
Àwọn ìyá ní ó dòkè.
Àkọ́.
Ẹ o.
Ó ti dòkè. Òkè rẹ̀ ń bẹ láìkú kàn gírí. Gbọ́in gbọ́in tòkè.
Gbọ́in gbọ́in òkè. Òkè gbọ́in gbọ́in.
Ogún ọdún lòní o.
Gbọ́in gbọ́in òkè. Òkè gbọ́in gbọ́in.
Ọgbọ̀n ọdún lòní o.
Gbọ́in gbọ́in òkè. Òkè gbọ́in gbọ́in.
Bàbá wa débẹ̀. Ní àkọ́ mo dirin lónìí, ajákájá kan ọ̀gbọ́dọ̀ gé ń jẹ. Mo dirin nu ogún yá.
Òpònú rẹ lọ́dẹ̀kẹ̀ tó ló fẹ́ fi mú Àmọ̀tẹ́kùn. Ìwọ ló kan àbámọ́jìjì ẹyẹ tó ní kò ní fò.
Kò ní fò.
Irọ́ ló pa, ẹ̀wọ̀n ni yóò fò.
Mo ní òní fò.
Eléyìí ni yóò fò.
Gbọ́dọ̀ mo ní òní fò.
Àní yóò fò.
Òní fò lọ́la àwọn ìyá mi àjẹ́. Àfijú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Àfijú àdàbà tí ń jẹ láwùjọ àwọn òrófó. Àfijú ẹyẹ tí ń mumi lágbàdá kò ní fò.
Tó bá irọ́ ló pa, tó bá rí bẹ́ẹ̀. Bọ́ ọ bá morúkọ tó ọmọ gbogbo tó sọ pátápátá, kí lórúkọ tá à ń pè ìyé ẹyẹ àwọn ìyá mi àbá ọ̀tún? Kí lórúkọ tó ń jẹ́?
Kò lè mọ̀.
Orí ẹ ti burú.
Máa lè.
Ọ̀dà káwá gbà pé wọn ò mọ̀, kí ló kọ rẹ̀ ẹ sọ.
Wọ́n rí e bá.
Bàbá mi.
Èmi lòún fẹ́rù ṣe ń tara jìn.
Tani?
Ọtún bí mi. Ṣebí yàyín mo gbà lọ ṣe èèyàn ní ìsìn kò sẹ́rù ń bí.
Ẹ sì sí káwọn tí ń bẹ.
Ọkọ Sọ́ọ̀rì Báṣọ̀run Ìyálóde.
Kábíyèsí, kábíyèsí, Àgbà ìṣòro bí èwe o.
Kábíyèsí.
Kábíyèsí, àgbà ìṣòro bí èwe o.
Ẹ jáde mọ́ra, ẹ jáde mọ́ra. Ìyálóde, Ṣàmù, ibo là ń lọ?
Kò yé èmi náà mọ́.
Akọ.
Ẹ̀yin olóyè, orí akọ̀wé máa rèé. Nǹkan ṣe wá o. Kó mọ̀ wá ṣe pé ọ̀rọ̀ Balógun àtóbí àyílà tá ò yà sí yìí. Ẹbí náà mà ló wù ó tẹ́rù mà nìyí. Ìwọ̀n tí ó fi tanná ló mú o.
Ìyálóde, kò sẹ́ni tó lóun ò bá Búkẹ́ àtóbí àyílà ṣe. Abúkẹ́ àtóbí àyílà lọ́nà ìyòwú rí gbàkúngbàkún.
Ẹ wò ó, ẹ ṣáàjì àròmí sí dáadáa. Ọlọ́run ọba wa tó obìnrin lè lọ.
Ṣé máa bẹ̀ ni? Ọmọ ìyàbọ̀ tó sọ̀rọ̀ ẹnì kan ni. Ẹ ṣàmù, sọ̀rọ̀ ìyàbọ̀ sọ̀rọ̀ tẹnìkan ni.
Àbò orí àkọ́,
orí àkọ́.
Èèwọ̀, kò lè ṣeé ṣe. Nígbà tó fi egbòdì àyàwó agúnlẹ̀ tó tún ní kéjì òsán bàbá wa pa lọ́nà oko, òtún wá fẹ́ má búrò wa, kò lè ṣeé ṣe.
Kí ìtì ẹ̀gàn ṣe bọ́mọ ìyá rẹ̀ ni.
Sọmọ ìyá rẹ̀ kì í sọmọ ìyá tèmi, àbí mi ìṣáájú ẹ̀wọ̀nú ẹgbẹ́.
Gbọ́ná, kí ló fẹ́ kádùn ni ó ṣe gan-an?
Ṣe bọ́dọ̀ ọkọ̀ àfẹ́sọ́nà kó fààyàn kalẹ̀.
Ẹ ọkọ àfẹ́sọ́nà, ẹ má dẹ̀ pé mi lówó ìyá wa. Ọkọ àfẹ́sọ́nà bíi bò ó. Èmi ò lọ́kọ àfẹ́sọ́nà kankan tí ń fẹ́ kalẹ̀ o. Àbúrò mi gangan òun mi fẹ́ fẹ́ kalẹ̀. Àti pé ẹ̀gbọ́n mi, kí lè fẹ́ gbà nínú tí n bá síwájú yín jọ lórí nínú ẹgbẹ́ ìkan pàápàá?
Irú ò lè ṣeé ṣe.
A ṣe ṣe.
Kò lè ṣeé ṣe.
Èyí á ṣe ṣe.
Àní kò lè ṣe pé òjò dá.
Ẹ mọ̀ pọ̀ ọ̀rọ̀ èèyàn. Àwọn èèmọ̀ ṣọ̀fọ̀, Àkànó ti kú. Iyún kan, Adùnní, wá gbọ́ o. Òun tẹ́gbọ́n rẹ fẹ́ kó o ṣe gan, òun ló ṣe o. Ọkọ àfẹ́sọ́nà rẹ gan, òun ló fà kalẹ̀ fún wa.
Ìyá, ọkọ àfẹ́sọ́nà mi. Ọkọ àfẹ́sọ́nà mi.
Oroko oroko mo dé mèrò, mo yẹ̀nà yẹ̀nà mo dé mọ́ta, wọ́n ní mèrò sí kí má máa tara, ọ̀tá sí kí má máa rora. Àgbẹ̀dẹ ọ̀run gbẹ́ bọ̀rì, ìgbẹ́ bọ̀rì onílé oríta o. Oroko oroko mo dé mèrò, oroko oroko mo dé mèrò, mo yẹ̀nà yẹ̀nà mo dé mọ́ta, wọ́n ní mèrò sí kí má máa tara, ọ̀tá sí kí má máa rora. Àgbẹ̀dẹ ọ̀run gbẹ́ bọ̀rì, ìgbẹ́ bọ̀rì onílé oríta o.
Àyìndé.
Ilé ládé wà.
Kí ló ń ṣe ní tó wá dá jókòó sí?
Àròkàn àròkàn ni.
Kí làwọn nǹkan tó ń rò?
Mo ṣe gba ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ ni. Wọ́n ní ìdálù níṣèlú, bá a ṣe ń ṣe nílẹ̀ tí wàá ń bí yàtọ̀ sí tiyín.
Bẹ́ẹ̀ ni, lóde Òṣogbo, eégún ní gbowó wọn. Lọ́yọ̀ọ́ sì rèé, atọ́kùn ló láṣẹ àtìgbà.
Ṣé o ti wá rí nǹkan tí mo ṣe kárí jọ? O ti rí pé ìṣòro olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Á ṣàláwọn nǹkan tó rí.
Àìríjẹ àìrímu, àìrọ́jàtà ó ní ìṣòro tiwa. Àmọ́ lu ti yín bí ogun lẹ̀ ń fojoojúmọ́ jà, kí ló dé?
Àìwá wáyé ká má lárùn kan, ìjà gbòòrò lárùn ti Ìbàdàn.
Gbogbo èèyàn ló mọ̀, wá já fi ti Ìbàdàn lẹ̀, kí ló fàṣòro ti yín bí?
Kò yẹ kó má rí bẹ́ẹ̀. Ìwọ mọ̀ pé orúkọ ọmọ nìjánu ọmọ ni. Fèkéyà fẹ́nu èkéyà dé pàkọ́. Àwa lọ máa gbọ́jọ́ ọkú dàgbà ọfà ọ̀fun.
Ọ̀ṣọ̀ fún yọyọ dágbà ọ̀fà sílẹ̀. Àwa lọmọ Oníkòyí tí ìfẹ̀yìn gbọ̀fà. Iwájú ni bàbá bàbá wa fi ń gbọ̀fà. Àwọn bàbá wa ń jókété àtúngun náà fi ń ṣe. Wo mọ̀ pé ikú tí ó pè kété lọ́la ó ti rí, kò kàn rí ṣe sí ni. Kó kété tó jí ló ti dá fọ́ọ̀nù nílẹ̀.
Kábíyèsí, kí wá ló dé tí àlejò ogun ó sinmi gẹ́gẹ́ bí orúkọ ẹnìkan? Ogun ò dáa, bógun bá dé, ọlọ́mọ ò ní mọ̀mọ́ mọ́, aláya ò ní mojú aya, ẹni orí yọ ò ní mọ ẹbí, torí ogun ò dáa.
Ẹ kò ṣe bí tèmi àrọ̀ ní gbọ́ra jìgì dẹ́rù ogun nù. Àyìnkẹ́ ìyá mi, ọ̀rọ̀ rẹ yé mi, táró màlà rẹ yé mi, tẹnu àpẹ ló fẹ́ gbọ́. Ògbójú ológun kan ló tẹ ìlú mẹ́sẹ̀sán tó ń bẹ lágbègbè Ìdó, àmọ́ bó ti lóògùn tó, ojú ọmọ pọ́n kò bímọ. Nígbà tó di àsìkò kan, ó pàdé arábìnrin àbùké kan, ìyún ló bí Àkànránkìtì fún un. Nígbà tí Àkànránkìtì dàgbà, ojú ọmọ pọ́n náà. Nígbà tó dífá fún un, wọ́n ní tó bá fẹ́ lọ́mọ láyé, ó di dandan kó máa fẹ́ bìnrin kiri. Ó fẹ́ wọn lájà, ó bímọ sájà. Ó fẹ́ wọn bòdó, ó bímọ sí bòdó. Ó fẹ́ wọn kọ̀tún, ó bímọ sí kọ̀tún. Ó fẹ́ wọn ní gbọ́ra, ó bímọ sí gbọ́ra. Ó fẹ́ ọmọ ní fèkèyà, ó bímọ sí fèkèyà. Nígbà tí Àkànránkìtì wá dàgbà, ó lóun ò jagun mọ́. Ìran bàbá tiwa ló jogún aṣọ ògùn rẹ̀. Ìdí inú tá a fi ń jagun nílẹ̀ wa yìí.
Àmọ́ kábíyèsí, kí wàá ní iṣẹ́ àwọn ìlú tó kù?
Ẹja pípa níṣẹ́ wọn lájà. Nígbà tí Àkànránkìtì fẹ́ kúrò lájà, á gbé ọwọ́ rẹ̀ tó fi ń mọmi ló fọ́ mọ́lẹ̀. Ìyún lódòdó tó di pé gbogbo ará àjà tó ń pa ẹja ń bẹ̀ títí dòní. Ọ̀pá ọwọ́ rẹ̀ lórí ìmọ́lẹ̀ ní bòòdó. Ìyún ní gbogbo ará bòòdó tó fi ń rajé jẹun. Nítorí ibikíbi tí ọ̀pá ń bá wà, ìlú yóò máa tòrò, yóò máa tùbà, wọ́n sì máa rajé jẹun. Ìdí nù tí mo fi ní kán lọ gbé ọ̀pá òun wá sí Fìkìyà.
Ṣé bí ọmọ bàbá kan náà ni gbogbo yín, kí wàá ló dé tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀?
Ọmọ ìyá kì í yà tẹ́lẹ̀, àwọn ọmọ bàbá ní bá tira wọn. Níwọ̀n bá tí ọ̀pá ajé ti kúrò ní bòdó tí wọ́n ti bá wọn.
Ó ti wá yé mi wáyé.
Ọba ló ń pèrè ọba, ọba ló ń pè.
Yéwándé, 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 kí ni sí ọ? Irú ojú wo ni mo ń kọ́ ọ? Tó wàá kọjá lójúde ọba tó ní kọ́ba.
Ọba náà dà?
Èmi ni èmi Àjàdí kan ọkùnrin ogun òòṣà ló ké sí.
Ó mọ̀ tanra rẹ̀ sórí tọ́wọ́ àwọn làrí ọba bá tẹ̀ ọ́, ó rí pò bọ́ba tán.
Ìlàrí ọba kẹ̀, ìlàrí ọba sọ ọmọ pé oyè ìlú yìí, ọba ìlú yìí ọtọ́ sí mi ni.
Mọ́ gbọ́ máa lè Àjà ní àbájáde ni wọ́n ń pè. Ó ti gbàgbé ni wípé ọmọbìnrin ni ọ́ nínú ìlú wa yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ bẹ́ẹ̀ kọ́. Kò síbi tí wọ́n ti ń káàdì ìyálẹ̀ ọjà fi yún un lẹ̀ bó lọ̀rọ̀ wa.
Yín lè fi ọ.
Kí ló dé? Ṣé wọn ò dá lọ́mọkùnrin ni àbí mo sọ ara?
Ó kàn wù mí náà ni.
Wọn kàn wọ kò dùn ún gbọ́ létí. Kọ́kọ́ ọmọbìnrin máa pe ewé èdè báyìí jáde lẹ́nu ẹ wí pé ọmọkùnrin kan òun ìbànújẹ́ odidi ọjọ́ kan ló fẹ́ gbèsè ní ayé mi. Olúwa ó máa rìn lọ, yóò tún máa ronú. Ẹ kò yẹ kó sọ bẹ́ẹ̀.
Ìwọ tó o sì mọ̀ pé ó fẹ́ bànújẹ́, ó ní kọjá àyè rẹ.
Kí ni mo fi kọjá àyè mi?
Tí wọn náà rírù mi báyìí tó wá kẹnu ìfẹ́ sí mi.
Kẹ́ẹ̀nì kẹ́ẹ̀nì, ìwọ gan dà, kí ló fi dá àjọgbé rẹ lọ tí ìbá ṣe pé rí èmi gan ò pé ẹ? Kí ló fi dá àjọmọ ẹgbẹ́ rẹ gan lọ? Irú mi ń bá ọ sọ̀rọ̀, inú ìwé ọmọ dùn kó gbàlù kó mọ jó kó mo yẹnu sí ọ. Ìwọ gan dà, kí ni ń bẹ lára rẹ gan? Ẹ ṣé torí rẹ tó ṣe pẹrẹsọ yìí ni àbí tìpàkọ́ rẹ tó ṣe nagoro?
Èmi lẹ́nu rẹ Àjàní, èmi lè fi bú ara bú, mo dáràn. Ó dáa, èmi níwájú mi rí pẹrẹsẹ àbí? Mo dúpẹ́ tèmi. Mo gbà pé wípé iwájú mi torí pẹrẹsẹ, ẹnu ìyá rẹ sí lórí sọ́nsọ́.
Ìyá mi Ìyá mi kò ní yí ọ, kò ní yí ọ, kò tún ní yí ọ lẹ́ẹ̀kan sí mò ń bọ̀. Sẹ́mi ní kiri kò ní yí ọ láyé, láyé kò ní yí ọ. Kò ní yí ọ, kò ní yí ọ. Àsọlọ́wọ́ mọ̀ fún mi, àsọlọ́wọ́ wà, àsọlọ́wọ́ mọ̀ fún mi, àsọlọ́wọ́ mọ̀ fún mi, àsọlọ́wọ́ mọ̀ fún mi. Kòbókò. Yéwándé, kòbókò mo kóbọ̀. Yéwándé, Yéwándé ó tẹ̀ wá dára. Déwándé ọlọ́run ní kóbọ̀ kòbókò mo ó dà. Déwándé wọn ò ṣe mọ́ gan, wọn ò ṣe mọ́ báyìí. Ó yá ǹdẹ Déwándé. Ẹ̀yin dà, ẹ̀yin dà. Ìyá Déwándé, Déwándé kòbókò mo kóbọ̀. Déwándé, Déwándé kòbókò mo kóbọ̀.
Kílẹ̀ ní í ṣe.
O ò ní ṣòfò.
Ọmọ méjì lẹ́ẹ̀kan
O ò ní ṣòfò. Ìyá wa, sùúrù lẹ́ṣẹ̀, nǹkan ò ní ṣe yín, sùúrù lẹ́ṣẹ̀.
Níní ọlá, níní ọlá, orí rẹ ò pé o.
Orí mi pé bàbá.
Orí rẹ ò pé. Bórí rẹ bá pé ni, ta ló rán sí ìyá àwọn ọmọ yìí pé kó lọ rèé sọ fún pé ilé ti wó pa àwọn ọmọ rẹ̀ méjèèjì?
Bàbá yìí ń tún kọ́ o.
Èwo tó wá ni?
Yéwándé ni o.
Yéwándé èwo?
Yéwándé yín náà ni bàbá.
Kí ló ṣe?
Àjàní ni o. Àdó olójú méjìlá rí lọ́wọ́ Àjàní.
Àdá.
Tí ń ṣá, tí ń ṣá, àfìgbà tó ṣayé wa ní ẹ̀pọ̀.
Ọlọ́!
Kòbókò, kòbókò ni, kòbókò ni, kòbókò ni, kòbókò ni.
Àwọn òrìṣẹ́ òsì ibo ló ń lọ.
Ìbò òrò ni lẹ́gbẹ̀ẹ́ ṣáálá.
Èmi mo níbo lòún kẹ́rù lọ.
Bí mo wí fún ọ lóru àná wípé díẹ̀ báyìí ń ta àlàbánú ìbejì kì í sára wọn, ń tọ́ dá ọ lójú ni pé mi tó ń wò ń sọmọlẹ̀ yìí, mo ń relé bàbá mi.
Dákun mọ́ bínú, ń bo òlú bàbá rẹ o.
Wọn bí mi o.
Kémi mọ́ bí ọ. Wo Àmọ̀rí, tó o bá ṣọ́ ara rẹ ṣe, gbogbo àṣírí ohun tí mo ti ń bọ̀ bò láti jọ ìlú lónìí ní gbogbo òlú bòdò gbọ́ o.
Alálàlálá eyín ọ̀rọ̀ wọn bá rí ọ wí.
Lẹ́mìí èmi ní alálàlálá, ṣé èsì pé kinní kan ń jẹun lórí ìwọ ọmọbìnrin yìí?
Dákun, mọ́ fi tirẹ̀ kó bá mi má jà ń dúró.
Àmọ̀rí, Àmọ̀rí, ọmọ ń fi mí lẹ̀ lọ. Wọ́n sì jẹ́ kó ọmọ lónìí pé àìmọ̀kànmọ̀kàn fàfà lójó lórí igi tó ti ń pètè ẹ̀rí rí tó lórí igi làmúṣèlékè agbára. Wọ́n jẹ́ kó ọmọ pàtí gbó àti igi àtọ̀fàfà kò tó atẹ́gùn tèmi bìlù lẹ́lẹ́ẹ̀kan ṣo. Ó rí ohun tí wọ́n dọ̀ fún ọ lónìí.
Ìní bí mo ti wí fún yín nígbà làbá ìṣẹ́rù ìbejì ẹ̀kẹrin ọmọ ní í ṣe ẹjẹ́ ń lọ.
Ẹ̀yin ẹ bá ṣe sùúrù.
Ìmọ̀ká àbùkù lẹ́yìn àpọ́nlé àbùkù ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi,
Akíntúndé, Akíntúndé, ẹ̀dẹ̀ kí ló ṣe fún?
Ẹ̀gbọ́n mi, Ẹ̀yin lẹ́yìn bọ́.
kí ló ṣe fún? Ẹ̀ríkà ìbọn
ẹ̀dẹ̀.
Àmọ̀rí o, Àmọ̀rí o.
Àtóbí Àyìnlá, gbà mí, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, gbà mí lórí ọ̀rọ̀ ìlú yìí.
Kábíyèsí, ibi téèyàn bá fẹ́ gbin ọgbọ́n sí, igi àbámọ̀ ọbẹ̀ là á kọ́ tú dànù.
Ẹ wo, gbogbo nǹkan tó wí pátá ni mo gbọ́, àmọ́ báyé bá torí èmi rẹ̀ bàjẹ́, wọ́n bú mi, wọ́n bú ọ.
Kábíyèsí, iṣẹ́ tá ẹ joyè lé lórí ńlẹ̀ ń ṣe, ẹ jẹ́ kí mi náà ò ṣe iṣẹ́ tí mo joyè lé lórí.
Balógun, àtiná àtejò ìkankanú méjèèjì ò ṣe filẹ̀ láì pa kéèyàn wá wọlé kó lọ sùn.
Àdá tó bọ́ sínú ìtàkùn ó gba sùúrù.
Bíi ti bó o.
Kábíyèsí, ó gba sùúrù. Ẹ wo àgbẹ̀ tó ní àdá fúnra rẹ̀, bí ó bá ṣe sùúrù, ó ń gán òní farare lọ.
Kí wọ́n ń ṣiṣẹ́.
Kábíyèsí, èmi àtẹ̀yìn àjọ débì kan.
Ẹ̀ṣọ́ òkè rajà dákun.
Àjọ débì kan.
Àmọ́ kì í ṣòní.
Njó ni.
Ṣé ẹ rí ibi tá a jọ dé yìí yóò wà láàrin èmi àtẹ̀yìn. Ẹ gbọ́dọ̀ sanwó lórí kankan débi pé ẹ mú ẹ̀ṣọ́ kankan dání.
Àyìndé, jọ̀ọ́ má fi mi sílẹ̀. Wọ́n ti lérí, wọ́n ti májẹ̀mú. Ọkọ mi, wọ́n ti gbà kọ́kọ́ tèmi àti kọ́kọ́ ṣeré ìfẹ́ tó sọ fún mi wípé ajá kì í ṣíwájú kí kolokolo ẹ̀ gbẹ̀yìn.
Ó kọ́ ìgbàgbé ìlíládé wa, fọkàn rẹ balẹ̀. Ìrìn àjò tí mò ń lọ, èmi ò lè pẹ́. Ó ṣàgbọ́n táwọn àgbà sọ, wọ́n ní ìparapara tó gbọ́mọra jò, òun náà ni ó darí ọmọ padà wálé.
Ẹ lóòótọ́, èmi náà mọ̀ wípé bàbá gbálẹ̀ tàgbàtà àtọ̀nà ń darí ẹ̀sìn.
Ó parí ẹ̀.
Àmọ́ ẹ̀rù ṣì ń bà mí, ọkàn mi ò balẹ̀.
Ládéwà, mo fi ń dá ọ lójú pé kó má bẹ̀rù. O ò tí ì gbà mí gbọ́ náà. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ò dá ọ lójú pé òótọ́ ni mo sọ fún. Ó dá, mo fi ilẹ̀ búra. Àwọn onílẹ̀ ń gbọ́n tí mò ń sọ. Tí mi ò bá dé ní alẹ́ ọ̀la, àárọ̀ ọ̀túnla èmi ló fojú kan.
Ìfẹ́ mi, àdéhùn ló ṣe o.
Gbogbo ìlà ìlú ẹ̀dá, ọjọ́ kan ni kókó lọ lára igi, ọjọ́ kan làfòmọ́ lọ lọ́rùn ọ̀pẹ, ọjọ́ kan là ó sùn ta ò ní jí mọ́. Àkànmú ńkọ́, Àyìndé Ògún, a ó wà dẹni àgbégbìn. Kábíyèsí rẹ̀ Olódùmarè.
Ilé ládé wa ò mà fọ́jú. Ká wá gbà pé bílẹ̀ yìí ṣe tó yìí, òrọ́kùnrin tó ń wọ̀n bẹ̀, ó wá gbọ́dọ̀ kọjá sẹ́yìn òde òsì lọ́wọ́ ẹni tó ń wọ̀n tó fi wá jẹ́ ọmọkùnrin yìí ṣá ló ṣà ń tẹnumọ́ pé òun ló ń wọ̀n, òun ló ń wọ̀n tó fẹ́. Ilé ládé wà.
Ìyá mi, ìyá mi, ẹrú Àyìndé náà mọ̀ ní bàbá ọ̀nà rẹ̀ mọ̀kàn ló jìn. Báyìndé ò bá wò mí lọ́mọkùnrin, n ò ní ní mo fẹ́ fẹ́.
Dákun mọ́ sọ̀sọ̀kúsọ mọ́ jàre. Dákun, ta ló sọ ní Àyìndé gan-an? Agbájẹlọlá ń ti ẹ̀hún ni àbí Gbọ́láhàn? Sọ fún mi, torí pé gbogbo àwọn Àyìndé tí mo mọ̀ pátá, olówó ni gbogbo wọn. Bó tẹ̀ ṣe ń porúkọ òun gan, inú ń bí mi, rìn mí lọ́kàn.
Ìyá mi, kí ló wá dé?
Bí ìgbà tó ń borúkọ jẹ́ fọlórúkọ ni.
Ó da ò, ìyá mi, ẹyẹ tiyín tiyín ti parí ọ̀rọ̀ rẹ̀ o.
Kí ló wí o?
Ó ní tí ń nù. Ẹ wo ìyá mi, bó bá jẹ́ torí Àyìndé lẹ́ẹ̀ṣẹ̀ kọ̀ mí lọ́mọ, ẹ kọ̀ mí o, torí Àyìndé ni wọn ò fi ṣọkọ. Ṣé bí wọ́n ní kókó ní báwájú orí jẹ́ gẹ́gẹ́ ní òṣùwọ̀n lọ́rùn, sọ wá dà, sọ wá dà káfí àìlọ́lá pẹ̀kọ́ ọmọkùnrin tó ṣe rí mọ́ ni. Ìyá mi, Àyìndé ni wọ́n fẹ́, kò sì sí ohun tí ẹ ò ṣe sí.
Kò sí ohun tí wọ́n ṣe sí i, àmọ́ wọn fi dá ẹ lójú wípé àgọ́ mi ní òdẹ́díyẹ rẹ̀ gbẹ̀yìn.
Mọ́rọ́lá pé, Mọ́rọ́lá pé, sẹ́ẹ̀ni wá gbàgbọ́ adìyẹ yìí. Mọ́rọ́lá pé.
Ẹ ṣùgbọ́n kíní kan jọ mi lójú o, bí àtùpà ṣe lágbára tó, kò sì rídìí ààrẹ.
Olóyè, èrè tá a mú gbẹ́, ọ̀bẹ tá a mú gbẹ́ èrè àṣàbí, òun la ifárí igun, kódà òun la fi yọ gẹ̀gẹ̀ àkàlà. Ọbẹ̀ ọ̀hún wàá kó, àmọ́ kò lè gbé ipò ààrẹ láì fà àbàdà.
Ẹ wàá tó gbọ́kàn sí arìnàká kan kò mọ bí ilẹ̀ gbé pin sí, bó ti wù ká pẹ́ láyé tó, àṣekúrò pé.
Ikú ni olóyè. Ẹ jọ, níbi táwa bọ̀rọ̀ dé yìí, níbo la fẹ́ bá yàrá já báyìí? Kí ló kàn gangan?
Olóyè, ẹ̀ ń bí mi kí ló kàn.
Ṣe ká ṣí fìlà lọ́kàn ni àti kí ló kàn? Ó wà lọ ni. Gbọ́ àní ojú náà.
Awímọ̀ mi sókè. Ìyọ́n máa wí àmì sókè. Alábòsí ènìyàn, oníyẹ̀yẹ́ ọ̀nìyàn. Ìyọ́n máa wí àmì sókè. Àkúkú gbà sọ bàbá rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ bàbá rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ yèyé rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ bàbá rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ bàbá rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ màmá rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ yèyé rẹ̀ ṣoge.
Àkúkú gbà sọ yèyé rẹ̀ ṣoge o.
Ẹ pẹ́ ní mọ́.
Ẹ̀rù lẹ́nu rẹ̀ sáwà ló ń bá wípé apẹnu wa mọ́.
Àwa ni, àwa ni.
Àṣàkẹ́, Àmọ̀pé, Àríkẹ́, Ìyábọ̀, kí lẹ wá ṣe láàfin lóòrọ̀ kùtùkùtù?
Àyìnkẹ́ ló ní á wà.
Ṣé mọ̀ pọ̀fọ̀ ṣẹlù ni?
Ọ̀fọ̀ ṣẹlù? Ìyá wa, ta ló kú?
Bàbá Amòye Fèké yá kú.
Àríkẹ́, dákun já lọlé. Ká mọ̀ lọ. Já mọ̀ lọ. Ó ní àmọ́ lọ.
Àyìnkẹ́ ló ní àwa gbowó lóòrọ̀ yìí.
Ìyálóde, ẹ dákun. A ní àwa bí bàbá pé bo ní agbẹ́ sàárè wọn sí.
Ẹ dúró, àwọn olóyè ń bọ̀ wá bá yín, wọ́n á sọ bí tẹ́ máa gbẹ́lẹ̀ sí. Mò ń bọ̀.
Ẹ ṣeun ìyálóde.
Lọ́jọ́ òun lọ ìwéré o, lọ́jọ́ òun lọ ìwà ara ọ̀sán o. Àbímbọ́lá àrùgbá ọ̀ṣẹ́, òrìṣà láwẹ̀ àrùn kọ̀ìnkọ̀ìn. Èmi náà wá ń tẹ̀pá òjé o, ọ̀pá òjé wá ń ṣe bí ọba.
Mo gbélé pòtò dé o.
Elépo tó.
Mo mà gbélé pòtò dé o.
Elépo tó.
Orí là ń rẹ́lá.
Elépo tó.
Ẹ̀là là ń là kan.
Elépo tó.
Ìbú là ń wẹ̀dọ̀.
Elépo tó.
Mo mà gbélé pòtò dé o.
Elépo tó. Lọ́jọ́ òun lọ ìwéré o, lọ́jọ́ òun lọ ìwà ara ọ̀fà o. Abímbọ́lá àrùgbá ọ̀ṣẹ́, òrìṣà láwẹ̀ àrùn kọ̀ìnkọ̀ìn. Èmi náà wá ń tẹ̀pá òjé o, ọ̀pá òjé wá ń ṣe bí ọba.
Ìyá wa, ẹyin ojú ọmọ yìí mà funfun pọ̀.
Kí ló ṣe?
Ó mà dàbí wípé Àyìnkẹ́ mà ti fẹ́ ra kù.
Fẹ́ra kù kẹ̀.
Ẹ wo ìyá wa, Àyìnkẹ́ òkúkú ń ṣọmọdé mọ́. Ẹni tó bá fún lóyún gan-an ni kó wí fún wa. Ó tán.
Àyìnkẹ́, ń gbọ́ ta ló fún ẹ lóyún? Sọ fún mi. Ṣàlàyé fún mi Àyìnkẹ́, ta ló fún ẹ lóyún? Àbáyìndé ni. Ọmọ yìí lójú tì mí pọ̀.
Ìyá wa bí ẹni pé mi ò gbọ́ rí.
Kí ló ti wí?
Líládé wà fábùkù kàn mí ni o. Gbogbo bí mo ṣe bá Líládé wà sọ̀rọ̀ tó wà ní òsọ gbólóhùn kan. Ìyá mi, mo tún wá ń bi léèrè pé Líládé wò ó gbọ́ nǹkan tí mò ń sọ ni, àní sí lọ́lá ajá ní gbó.
Ajá ní gbó.
Ìyá wa, ẹ bá sọ̀rọ̀.
Kò jẹ́ ń gbádùn lobìnrin gba ọ̀rẹ́ fún. Ta ló bí Léladé wà tí ó sọ pé òun ò ní fẹ́ ọ lójú mi? Àfi tí ò bá ń ṣe èmi Adédiwúrà ni mo bí nìkan ló kù. Tó bá ṣì ń jẹ́ pé èmi Adédiwúrà ni mo bí, yóò fẹ́ ọ. Mo fi ọ́ lọ́kàn balẹ̀ pé yóò fẹ́ ọ, kò ní fẹ́ ọ kẹ̀. Ó ti wá wá lọ́sẹ̀ yìí o, ó tún wá fi àyè lẹ̀ láti wá lọ́sẹ̀ tó ń bọ̀. Àmọ́ mo fi dá ọ lójú pé kó tó dé, gbogbo rẹ̀ ní ti ṣàlàyé fún kábíyèsí, yóò ti gbọ́rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu. Wo, fọkàn rẹ balẹ̀, Adéòtí.
Ìyá wa, mo gbọ́n tẹ́ wí, yóò sì wù mí kẹ́ ẹ bá ń bá sọ̀rọ̀ dáadáa kó gbọ́, torí inú kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó gbọ́ ló lè pè. Èmi odidi ọmọ ọba, ọmọ ọba ni mí. Tí ẹ bá fàbùkù kàn mí, bí ìgbà tí ẹ bá fàbùkù kàn bàbá mi ni. Èmi ọmọ ọba tá a rí ta kápó lápó, èmi ọmọ ọba tá a rí tá a kápò lápò, èmi ọmọ ọba tá a rí tá a kágara lórí àgàdà ń epo àbí tá èrò wúrà. Ìyá wa, bí erin bá fọdún 7 yàgbẹ́ ẹ̀jẹ̀, tó tún fọdún 7 yàgbẹ́ olómi, kì í mọ̀ ọ́n ṣẹgbẹ́ ẹ̀gàrà méje lọ́nà méje.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí kábíyèsí.
Bá ń kí.
Wọ́n bínú Adéòtí. Ah! Ayé mi rèé lóde Àyìnkẹ́, ẹni awí fún ọba màjò gbọ́ mà lọ́rọ̀ Àyìnkẹ́. Mo rí e bá kó ránṣẹ́ pé ẹ̀ tó bá yá.
Àyìnkẹ́, ẹ má fara lẹ̀ o.
Àyìnkẹ́, Àyìnkẹ́, ta ló fún ọ lóyún? Dákun sọ fún mi, Ṣáyìndé ni, sọ fún mi. Àfìgbà tí ọmọ yìí tó dójú tì mí.
Àtóbí Àyílà, mo ti pẹ́ àbí?
Pípẹ́ yín yé mi, pípẹ́ yín yé mi.
O ṣeun. Bó ní ìrìn àjò wa?
Ọ̀nà gbòòrà là ń lọ.
Ọ̀nà gbòòrà?
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kọ̀mọ̀ sẹ́ṣọ̀ kọ̀mọ̀ sí ẹṣin kankan.
A kúkú débẹ̀ pẹ̀lú àṣẹ Èdùà. Kábíyèsí, kí ló lè dáa náà ni. Ọ̀yá, ẹja ẹja lọ.
Ẹ máa wọlé bọ̀. Lóògùn ọ̀fẹ́ o.
Pé ẹ ńlẹ̀ Ìkòyí òbe, ọmọ alápótá abẹ́rẹ́ lójú ogun, ọmọ ìlérí ìgbòjò tó dógunlẹ̀ ní Ìkòyí ilé lọ́jọ́sí, ọmọ ogúndùn àpòjẹ, ogúndùn àpòfà, ogúndùn àpẹ̀ǹdínlógún, ọkọ akin bọ́ọ̀lù ọ̀hún.
Ìwúre yín jẹ́ lórí mi.
Àtóbí Àyìnlá.
Kábíyèsí.
Ta làwọn?
Àìdénú ọmọ mi tí mo bí sí àyìn. Ní kété tí ìlú ní kí n ṣígun sílùú Fèkéyà. Àpátápàrà bí kábíyèsí ṣe ní kí n ṣígun sílùú Fèkéyà nu o. Kábíyèsí kí n ṣígun sí Fèkéyà, wọ́n ní bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ sì mọ̀ pé dàdàǹbìrì ń bẹ ńlùú náà. Kábíyèsí ní ṣé bí wọ́n ti máa wò rèé tí wọ́n ó gbé gbogbo ohun táwa fi ń ṣọ́ra ajé nílùú wa tí wọ́n ó gbé lọ. Mo wá wúra mi, èmi Balógun, ibi tó máa kú sí rèé, ó máa sàn ju ibi tó bá lọ rèé. Ikú wo ni ó pàgbà tá à ní bá polo orí ẹ̀ ń bẹ̀? Béèyàn ó bá wá rí ìrìn báyìí, yí wá kúnrin ẹsẹ̀ rẹ̀ ni ìdí rẹ̀ nu tí mo fi ní kí n máa bọ̀ wá bá ọ. Ó sì mọ̀ oògùn oògùn lọ títí ni, ọgbọ́n ẹnìkan òjọ, ìmọ̀ ẹnìkan òjọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ìdí rẹ̀ tí mo fi wá nù, báwo láti ṣe?
Balógun fẹ́ kógun jà wọ́n nílùú Fèkéyà.
Bẹ́ẹ̀.
Ó kógun jà wọ́n Balógun. Kíní kan ló ṣe fẹ́mi, ó lọ bá mi wọ́ ẹgbẹ̀rún aláǹtakùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ẹgbẹ̀rún aláǹtakùn ló bá mi wá. Tó bá ti bá mi rí ẹgbẹ̀rún aláǹtakùn, gbogbo ìtókù èmi á fi kú fúnra mi. Mo ṣèlérí fún ọ pé ó kógun jà wọ́n nílùú Fèkéyà, dàdàbìrì tí ń bẹ́ẹ̀ bí òsì ní fojú kọ̀yìn tẹ́ fi lọ tẹ́ fi bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kí n wá ẹgbẹ̀rún aláǹtakùn wá.
Bẹ́ẹ̀ ni.
Dàdàbìrì ò ní rí wa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kò ní mọ ohun tá a bá wọnú ìlú náà.
Bẹ́ẹ̀ ni.
Mo kàn án là. Ọ̀gá yìí, ọ̀gá yìí.
Kára ó ní bàbá.
Gẹ́gẹ́ bá a ti ń báṣẹ́ náà bọ̀ ní gbogbo ìgbà, mo fẹ́ kọ́ wà lókàn àyà yín, kẹ́ ẹ máa mọ̀ wípé iṣẹ́ ìlú ńlẹ̀ ń ṣe o. Ẹ gbọ́, iṣẹ́ ìlú ńlẹ̀ ń ṣe o. Ọba ló nílẹ̀, ọba ló làṣẹ, kábíyèsí ló ṣígun fún mi. Ẹ sì mọ̀ pé mi ń balógun lẹ̀ yìí. Ìdí rẹ̀ rèé tí mo fi kó yín jọ. Ẹ wò mí, kọ́ má bàa wá dàbíi pé mo dájú mo ṣe kọ́ ti ọmọ mi kan ṣo tí mo ní síwájú. Lágbára Elédùà, lágbára àwọn tó nílẹ̀ yìí, ayọ̀ ni ó já sí fún mi.
Àṣẹ.
Mo wá ń fi dá yín lójú, ibikíbi yóò wọ́ já sí, ìlú yìí ò ní gbàgbé ẹnìkankan nù yín, nítorí iṣẹ́ akọni lẹ̀ ṣe.
Ẹ ṣeun bàbá, àgbà ò ní tán lórílẹ̀. Gbogbo àlàyé tẹ́ ṣe fún wa pátá ẹ̀ ló ti yé wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ lóòótọ́ nígbà tẹ́ múlẹ̀ fún wa tán, ẹ̀ ń ṣàlàyé fún wa wípé ibi tó bá já sí iná ló já sí. Ó lè já sí rere, ó dẹ̀ sì lè já sódì kejì.
Sí wàhálà, àwa náà ti faramọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ẹ ṣe o. Àmọ́ bàbá, nǹkan kan wà tẹ́ ẹ ṣe fún wa, àwa ń bẹ̀ yín, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti ṣe. Ṣe rí iṣẹ́ tí ìlú gbé fún wa yìí, táwa náà sì ti ṣetán láti ṣe, tá a sì ti nígbàgbọ́ wípé ibi tó bá já sí ó tẹ́ wa lọ́rùn. Bàbá, ẹ dákun, tó bá lọ já sí òdì kejì lẹ́yìn tá ò lérò, ẹ jẹ́ kí gbogbo aráàlú mọ̀ wípé ẹ̀yin lẹ gbé iṣẹ́ fún wa, àwa tẹ́ ẹ sì gbéṣẹ́ fún náà, àwa la ṣeṣẹ́ yìí. Ẹ dákun, ẹ jẹ́ gbogbo wọn mọ̀, bàbá.
Ẹ tún ń wakọ̀ sẹ́yìn nù, ẹ ń wakọ̀ sẹ́yìn nù. Gbogbo ìlú yìí ló mọ̀ wípé òun lòún rán yín iṣẹ́, yóò sì yẹ yín.
Àṣẹ.
Yóò yẹ yín. Ẹ já rìnrìn àjò. Ikọ́ ìkọ́ bá láì kọ́ ìkọ́ gbàrà bí dàdà bìbá lugi àfẹ́ kù ní ìṣó. Àpátápàrà balógun ọ̀run, ìríjú rẹ tó ní ọ wá pàdé mi, mo dé o. Ohun tó ní wá gbà, mo dé o. Àpátápàrà.
Balógun, ẹgbẹ̀rún aláǹtakùn tó gbé wáyìn, ọṣẹ tí mo fi ṣe ní ibẹ̀ lọ́wọ́ mi. Sórí ọṣẹ tí ń bẹ lọ́wọ́ ẹ ń, ọṣẹ ilẹ̀ fi wẹ̀ tí dàdàbírí òfin ní rí yín. Ìwọ fún ara rẹ ó fi wẹ̀. Ọmọ rẹ Àyìndé, àbí bẹ́ẹ̀ kọ́, yóò fi wẹ̀. Gbogbo àwọn tó kó dání wọ̀nyí, wọ́n fọṣẹ náà wẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ náwó nínú iṣẹ́ náà, gbogbo wọn ni kó rí wípé wọ́n fi ọṣẹ náà wẹ̀. Tẹ́ bá ti fi wẹ̀ báwọn, dàdàbírí òní rẹ́ nìkankan nu yín tó bá lọ sílùú náà. Balógun, kìlọ̀ ni o.
Bá mi ẹ̀jẹ̀ aṣígun lọ bá wọn. Ta ni jọ́ máa kú wárápá níwájú ọmọ akúyányán?
Àyìndé, ẹgbẹẹgbẹ̀rún ìlú bòòdó lọ́nà mẹ́wàá kò tó ṣígun sílùú Fìkéyà.
Kí lè rí?
Àtolówó àtọlọ́rọ̀ ìlú Fìkéyà, ogun jíjà níṣẹ́ wọn.
Tó bá rí bẹ́ẹ̀, ọmọdé ò ní níná láàrò kí síta mọ́jọ. Bá mi ọ tó bá gbà láàfún.
Wò ó, amòye kan ń bẹ ń lu Fìkéyà, Dàdàǹbìrí lòún jẹ́. Kógun tó wọ̀lú ni ó ti mọ̀ wá sọ fún mi ọ̀nà ó láàfin rìn ín tá a fi kógun jà wọ́n tí wọn ò ní ṣẹ́gun wa.
Dàdàǹbìrí.
Bẹ́ẹ̀ni.
Ẹja tiẹ̀ fi ti Dàdàǹbìrí lẹ̀, ọ̀pá ajé tí wọ́n gbé bó la ṣe fẹ́ gbà.
Ọ̀ka ẹ̀ torí rẹ̀ gan mo fi wá bá ọ.
Èmi ọ̀nà wo mo fẹ́ gbé gbà?
Àyìndé, ọ jèrè, ọ ṣe bí aláìní wọ ìlú Fìkéyà láti lọ mọ ibi tí gbogbo àṣírí agbára wọn kù sí.
Arákùnrin Dàdàǹbìrí tẹ́ wá sọ, ṣé kò sí ní rí i pé mò ń bọ̀?
Mo ti parí iṣẹ́ tèyún kí n tó kúrò nílé pẹ̀lú ẹgbẹ̀rún aláǹtakùn ó lé kan. Wòmí, ìyẹn ni ọmọ wò kò lẹ́yẹ rí. Àwọn ọmọ kọ́kọ́kọ́ kí n tó kọ́ṣẹ́ ogun. Ọ̀kàrí Àyìndé. Ọmọ Akin.
Àtóbi Àyìnlá, ó dán tó tó báyìí wò ó sì bùn lú gbọ́.
Ìbàjẹ́ àwọn olóyè ló fà á. Ṣe báwọn lọ ní kí Àkànó ṣígun sílùú Fìkéyà kí wọ́n bá lè gbapò balógun lọ́wọ́ Atóbí Àyìnlá. Èmi sì rèé, n ò du oyè, oyè ilé bàbá mi ni mo jẹ.
Kò burú, gbàgbé ọ̀rọ̀ àná, kí wàá ń ṣiṣẹ́ báyìí.
Èmi mọ̀ ti gbàgbé o. Àyìndé nìyí, òun ló lọ Ọ̀yọ́ ló tọ̀yọ́ bọ̀, ẹ òun náà ló lè ṣíṣe lọ́wọ́.
Gbọ́ Àyìndé. Kábíyèsí, àwọn onílé ó ṣẹ́gun fún wa. Gbogbo ohun tá a fẹ́ kó tó wa lọ́wọ́ ni ó tó wa lọ́wọ́.
Ọ̀pá ajé tí wọ́n sì gbé kúrò nínú ìlú wa yóò padà síbi tí wọ́n ti ṣe nídìí. Kábíyèsí, ẹ fọkànbalẹ̀.
Ọ̀kàrẹ̀ ọmọ Akin. Ìlú ti rí ṣé tí wọ́n ti wá lé ní tẹ́tí gbà pẹ̀lú.
Ìbà bàbá mi, ìbà ìyá mi, ìbà olúwo, ìbà olùbọ̀nà, ìbà àwọn àgbààgbà tí ń kọ́ ọmọ nífá lójú àlá. Mo ṣe báyìí o, nítorí wọ́n ní àdáṣe ní wọn mọ́, ìbà ò gbọ́dọ̀ mú yàn. Ẹ jẹ́ ojú mi ṣe. Mo ṣẹ́ funfun sójú, mo ṣẹ́ funfun sára, funfun rè lára mi, èmi ọmọ ọ̀ṣà.
Ta ni ọ́? Níbo ló ti wá?
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Ẹ tún pé kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí òwe. Akọni náà ni ó lọ.
Ẹ tún pé ń gbọ́ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Akínkanjú ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Ẹgbẹ́rin kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí ọ̀dẹ̀. Akọni náà ni ó lọ.
Ẹ tún gbèrín o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí òpè. Akọni náà ni ó lọ.
Ẹ tún gbèrín ń gbọ́ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Alákọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí ọ̀dẹ̀. Akọni náà ni ó lọ.
Ẹni mojú ogun nípa bí ìnírè ìka tó tọ́ sí mu là fi ń romú. Àgbà mẹ́ta ní mọ́ndé òkò, torí mẹ́ta là ń pa, mẹ́ta là máa mọ̀ o. Ẹlẹ́gbẹ́ mo wí o. Gbangba nìdí eyín, ìta gbangba
Àtàkàrà gbà sí láyé. Akọni o, akọni o, ó yá ó gbéra nílẹ̀ kó dìde o. Dìde.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Ẹ tún pé kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí òwe. Akọni náà ni ó lọ.
Ẹ tún pé ń gbọ́ o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Akínkanjú ni ó lọ.
Akọni náà ni ó lọ.
Ẹgbẹ́rin kí n gbọ́ o.
Akọni náà ni ó lọ. Ọlọ́gbọ́n inú tó máa mú wọn dàbí ọ̀dẹ̀. Akọni náà ni ó lọ.
Ẹ tún gbèrè o.
Akọni náà ni ó lọ.
Akọni ni ó lọ o.
Akọni náà ni ó lọ.
Akọni